Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ keje oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn àdúrà kò ṣeé ṣe, apá kìíní. Àkọ́sórí wa láti inú ìwé Númérì orí 13 ẹsẹ̀ 30. Kálẹ́bù sì pa àwọn ènìyàn lẹ́nu mọ́ níwájú Mósè, ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan kí a sì gbà á, nítorí pé àwa lè ṣe é. Númérì orí 13 ẹsẹ̀ 30. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Máàkù orí 11, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 24. Ní ọjọ́ kejì, nígbà tí wọ́n ti Bẹ́tánì jáde, ebi sì pa á, ó sì rí igi ọ̀pọ̀tọ́ kan ní òkèèrè tí ó lé ewé. Ó wá bí bóyá òun ó lè rí ohun kan lórí rẹ̀. Nígbà tí ó sì wá sí ìdí rẹ̀, kò rí ohun kan bí kò ṣe ewé, nítorí àkókò èso ọ̀pọ̀tọ́ kò tíì tó. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ẹnikẹ́ni má jẹ èso lórí rẹ̀ mọ́ títí láé. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbọ́. Wọ́n sì wá sí Jerúsálẹ́mù. Jésù sì wọ inú tẹ́ḿpìlì lọ, ó bẹ̀rẹ̀ sí í lé àwọn tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì taari tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì. Ó sì ń kọ́ni, ó ń wí fún wọn pé, a kò ti kọ̀wé rẹ̀ pé ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè ni a ó máa pe ilé mi, ṣùgbọ́n ẹ̀yin ti sọ ọ́ di ilé àwọn ọlọ́ṣà. Àwọn akọ̀wé àti àwọn olórí àlùfáà sì gbọ́, wọ́n sì ń wá ọ̀nà bí wọn ó ṣe pa á run, nítorí wọ́n bẹ̀rù rẹ̀, nítorí ẹnu ya gbogbo ìjọ ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀. Nígbà tí alẹ́ bá sì lẹ́, á jáde kúrò ní ìlú. Bí wọ́n sì ti ń kọjá lọ ní òwúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà gbẹ ti gbòǹgbò ti gbòǹgbò. Pétérù sì wá ìrántí, ó wí fún un pé, Rábì, wo igi ọ̀pọ̀tọ́ tí ìwọ fi bú ó ti gbẹ. Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé, ṣídìí, kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì lé ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Ẹsẹ̀ 24, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní títẹ̀síwájú lórí ẹ̀kọ́ mi nípa àwọn ìpele àdúrà, màá dójúlé àwọn àdúrà kò ṣeé ṣe lónìí. Bíbélì wí pé àwọn nǹkan kò ṣeé ṣe pẹ̀lú ènìyàn, ṣùgbọ́n kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Bí a ti rí nínú ìwé Mátíù orí 19 ẹsẹ̀ 26. Bákan náà, ó wà nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Tí o bá ní iyèméjì nípa èyí rárá, kàn wo ilẹ̀ ìpàgọ́ ti ìjọ Ìràpadà, ìwọ yóò sì mọ̀ pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Àwọn ilé kan wà ní ilẹ̀ ìpàgọ́ tí a kọ́ láàrin ọjọ́ 7 tí ó sì ti ń dúró fún bí 40 ọdún. Ilé ìwé sẹ́kọ́ńdìrì àkọ́kọ́ ní ilẹ̀ ìpàgọ́ náà jẹ́ ilé.
alájà méjì tí a kọ́ láàárín ọjọ́ 18. Mi ò kì í lo onímọ̀ ẹ̀rọ ti ènìyàn, mo máa ń lo onímọ̀ ẹ̀rọ àtòkè wá nítorí kò sí ohun tí Ọlọ́run mi kò lè ṣe. Ní kété tí Ọlọ́run bá gbọ́ kò ṣeé ṣe lẹ́nu rẹ, ó lè má ṣeé ṣe. Èyí jẹ́ nítorí wípé Númérì orí 14 ẹsẹ̀ 28 wípé bí ẹ̀yin ti sọ ní etí mi, bẹ́ẹ̀ ni èmi yóò ṣe sí yín. Bí ó ti wù kí ènìyàn jẹ́ aláìgbàgbọ́ tó, èrèdí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ. Kìkì pé yóò gbé ìran mìíràn dìde tí yóò sì ṣe iṣẹ́ náà. Nínú ìwé Númérì orí 13 àti orí 14, àmì 12 ni a rán lọ sí Jẹ́ríkò, 10 padà dé láti sọ pé àwọn kò lè gba ilẹ̀ náà, nígbà tí méjì péré sọ pé àwọn lè gbà á. Ọlọ́run rí i dájú pé gbogbo àwọn tí ó sọ pé àwọn kò lè gba ilẹ̀ náà parun ní aginjù, nígbà tí àwọn méjì péré tó sọ wípé ó ṣeéṣe wọ ilẹ̀ náà. Nínú ìwé àwọn ọba kejì orí 7 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 17, Èlíṣà kéde àlùyọ ètò ọrọ̀ ajé láàárín wákàtí 24 tó jọ pé kò lè ṣeé ṣe. Gbogbo ènìyàn tó wà nínú yàrá náà dákẹ́ àfi ọkùnrin kan tí ó wí pé kódà bí Ọlọ́run bá ṣí fèrèsé ní ọ̀run kò ní ṣeé ṣe. Àlùyọ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n ọkùnrin náà kò ní ìpín nínú rẹ̀. Má ṣe sọ pé ohunkóhun kò ṣeé ṣe. Ní kété tí ẹnìkan bá sọ pé ohun kan kò ṣeé ṣe, bó ṣe nípa ti ẹni náà ni, kò ní ṣeé ṣe rárá. Nígbà tí Jésù sọ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 14 wípé bí ẹ̀yin bá béèrè ohunkóhun lé orúkọ mi, èmi ó ṣe é. Kò ṣe àwàdà rárá. Nítorí náà, tí mo bá béèrè fún ohun tí ó jọ pé kò ṣeé ṣe, yóò fún mi nítorí kò fi gbèdéke sí ohun tí mo lè béèrè fún gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Bí a ti rí nínú ìwé Jòhánù kínní ní orí 5 ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15. Olùfẹ́, má ṣe ṣe iyèméjì nígbà tí ó bá débi ti Ọlọ́run. Má ṣe gbìyànjú láti ní òye ohun tí ó lè ṣe àti bí ó ṣe máa ṣe é. Kàn gbàgbọ́ ni. Kókó inú ẹ̀kọ́ yìí: pẹ̀lú Ọlọ́run kò sí kò ṣeé ṣe. Nítorí náà, má ṣe jẹ́ kí Ọlọ́run gbọ́ kò ṣeé ṣe lé ẹnu rẹ. Gbàgbọ́ wípé pẹ̀lú Ọlọ́run ó lè ṣeé ṣe, yóò sì ṣeé ṣe. Orin Gbogbo Ayé Gbé Jésù Ga. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 22 títí dé orí 20 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí Fi ayé rẹ fún Jésù. Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.